Aláròye máa wí o.
Kì í ṣe Amẹ́ríkà ló lè ṣẹ́gun àwọn afẹ̀míṣòfò fún wa, Sanni. Sẹ́nẹ́tọ̀ tó ń ṣojú àwọn èèyàn ẹkùn ìdìbò àárín gbùngbùn ìpínlẹ̀ Kaduna nígbà kan, Shehu Sani, ti ṣàlàyé ohun tó lè fòpin sọ́rọ̀ àwọn afẹ̀míṣòfò tó ń da omi àlàáfíà Nàìjíríà rú lọ́wọ́lọ́wọ́. Sanni sọ ọ́ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 27 oṣù yìí, pé kò tí ì yẹ káwọn èèyàn yọ̀ láyọ̀jù lórí àdó ikú tí ìjọba ilẹ̀ Amẹ́ríkà fi ránṣẹ́ sáwọn afẹ̀míṣòfò tó ń ṣọṣẹ́ ní agbègbè Sokoto lọ́jọ́bọ́ Tosidee, ọjọ́ 25 oṣù kejìlá ọdún 2025 yìí. Aṣojú Amẹ́ríkà ìyún Murray ló kọ́kọ́ fi ọ̀rọ̀ kan síta lójú òpó ayélujára rẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 26 oṣù kejìlá, nínú èyí tó ti ní láti bíi ọdún Kérésìmesì 2 sẹ́yìn ni wọ́n ti ń pa àwọn Kìrìsìtẹ́nì nípakúpa ní Nàìjíríà, ṣùgbọ́n tí ọdún yìí, ká dúpẹ́ lọ́wọ́ POTUS, àwọn afẹ̀míṣòfò fúnra wọn ni wọ́n gba àlejò ọ̀ràn mísùsì 12. Ìṣẹ́gun ńlá ni ìkọlù yìí jẹ́ lórí àwọn afẹ̀míṣòfò ISIS pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ìjọba Nàìjíríà. Èyí jẹ́ ìgbésẹ̀ àkọ́kọ́ nínú dídáàbòbò orílẹ̀-èdè náà kí òpin lè dé bá bí wọ́n ṣe ń pa àwọn Kìrìsìtẹ́nì bó ṣe wù wọ́n. Ohun tí Sanni rí rèé tóun náà fi fún ọkùnrin Amẹ́ríkà náà lésì, tó sì ní ọ̀rọ̀ àwọn afẹ̀míṣòfò kọjá ká ju bọ́ǹbù lẹ́ẹ̀kan ṣoṣo kó sì dáwọ́ rẹ̀ dúró lọ. Ó ní tó bá jẹ́ wípé lóòótọ́ ló ká wọn lára tí wọ́n sì fẹ́ẹ́ rẹ́yìn àwọn ọ̀daràn náà pátápátá, ṣe ló yẹ kí wọ́n máa ju bọ́ǹbù náà léraléra ní gbogbo ìgbà títí tí wọn yóò fi rẹ́yìn wọn tán. Ó ní àwọn ọmọ ológun Nàìjíríà gan-an ló yẹ kó kan sáárá sí pẹ̀lú iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe tí àlàáfíà fi ń jọba lásìkò Kérésìmesì kó tóó di wípé àwọn Amẹ́ríkà ṣẹ̀ṣẹ̀ wàá dá sí i. Ó ní àwọn sójà Nàìjíríà kò fi ìgbà kọ̀ọ̀kan sinmi lórí ọ̀rọ̀ ètò ààbò, gbogbo ìgbà ni wọ́n ń dúró wámúwámú láti pèsè ààbò fáwọn ará ìlú, pàápàá lásìkò ayẹyẹ ọdún. Sanni ní ọlá akitiyan àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí ní Nàìjíríà ń jẹ́, kì í ṣe tàwọn Amẹ́ríkà tó ṣẹ̀ṣẹ̀ dé lánàá yìí tí wọ́n wá ń fọ́ ẹnu kọjá bó ṣe yẹ. Ká má gbàgbé pé ní alẹ́ ọdún Kérésì gan ni àwọn ológun Amẹ́ríkà kọ lu àwọn afẹ̀míṣòfò ní ibùba wọn ní agbègbè kan ní ìpínlẹ̀ Sokoto, tí wọ́n sì mú ọ̀pọ̀lọpọ̀ wọn balẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé wọn kò jáde láti sọ wípé iye èèyàn báyìí ni àwọn afẹ̀míṣòfò tó kù, ohun táwọn èèyàn kan nílẹ̀ Haúsá ń sọ ni wípé àwọn tó pàdánù ẹ̀mí wọn náà yóò lé ní 1,000. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.